أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بجاه النبي المصطفى توسلوا، وما لي سواه في الممات مؤمل. ومن ذا الذي أرجو لإدراك بغيتي، وفي المصطفى فبالمصطفى دون الورى أتوصل. إذا قيل هذا يرتجى فضل جاهه، فجاء رسول الله أعلى وأفضل. ومن يرتجى في الحشر والرسل قد جنت، من الخوف يرجى غيره ويؤمل. إذا زل بالآمال غيري فإنني لغير رسول الله لا أتوسل، لغير رسول الله لا أتوسل. اللهم صل على روح سيدنا محمد في الأرواح، وصل على جسده في الأجساد، وصل على قبره في القبور. اللهم بلغ روح سيدنا محمد تحية وسلاما، صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين. اللهم لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما يا رب العالمين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه، واجعلنا ممن يستمعون القول فيتبعون أحسنه، وأدخلنا برحمتك في عبادك الصالحين. آمين. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, ayin anábíwa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn àfáà wa tí wọ́n ti bọ́ síwájú Ọlọ́run, látòrí bàbá wa àfáà àgbà Sheikhuna Tajul Adab, bàbá wa Alhaji àgbà, bàbá wa mufti àkọ́kọ́ fún gbogbo Kwara State lápapọ̀, bàbá wa Sheikh Adam Habibullahi Al-Ilori, bàbá wa oníwàásí àgbáyé, bàbá wa àwọn àìmà mẹ́sẹ̀ẹ̀sán tí wọ́n ti jẹ ìmáàmù lọ nílùú Ọ̀fà yìí, àti gbogbo àwọn àfáà onínúure ọlọ́kànre tí wọ́n bá wọn gbé Ìsìláàmù dúró déédéé lọ́fà tí ń fi dùn sìn fáwa tó kù nísìnyí, bàbá wa Sheikh Bulala àti gbogbo àwọn irúfẹ́ àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀, ọlọ́mọṣà bá wa kẹ́ gbogbo wọn, kárí gbogbo àwọn òkú ọ̀run wa tí a ti ní ní alkiyama. Bàbá wa àfáàgbà, bàbá wa àáfàá tiwa gẹ́gẹ́ bí mi ṣe máa sọ, bàbá wa ìmáàmù àgbà tìlú Ọ̀fà tòní, bàbá wa tí Ọlọ́run fi wọ́n sí olórí Islam fún ìlú Ọ̀fà yìí, tọ́lọ́run tún wá sí wọ́n ní oníwàásí àgbáyé tí wọ́n fi wá sí wọn tí wọ́n fi ń tún ayé ṣe tí wọn ò fi bayé jẹ́. Bàbá ìmáàmù àgbà, dákun Ọlọ́run, ẹ̀mí gígùn àti àlàáfíà ara tí kò ní ìyà kankan nínú, wọn sábà yọ̀ǹda rẹ̀ fún bàbá wa ìmáàmù àgbà tọ̀fà tòní. Lílọ wọn bíbọ̀ wọn, Ọlọ́run máa ṣọ́ wọn lọ, Ọlọ́run máa ṣọ́ wọn bọ̀. Ọdún iléyá la fẹ́ ṣe yìí, Ọlọ́run dákun jẹ́ kó jẹ́ pé àwọn ni wọ́n ó ṣáájú òrùn fún wa, káwa náà tò lẹ́yìn wọn bẹ́ẹ̀, Kọ́lọ̀n jẹ́ bàbá wa ìmáàmù àgbà wá ṣáájú ìrun bẹ́ẹ̀ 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 ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, àti gbogbo àwa tí a máa tò lẹ́yìn wọn bẹ́ẹ̀. Wala la ilaha illallah. Akí gbogbo àwa jàmáà lọ́kùnrin àti lóbìnrin tí gbogbo wa ń retí ọdún léyá. Ọlọ́run dákun o, kí léyá tó dé mọ́ pè wá lókù o, lẹ́yìn léyá mọ́ pè wá lókù. Gbogbo tá a fi sọdún yìí, dákun Ọlọ́run, má ṣàìṣe fún wa lọ́nà rọrùn, lọ́nà tí ò ní ní wá lára. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, èyí tí Ọlọ́run ní kí a rí bára wa sọ lálẹ́ yìí láti fi ṣe gbogbo wa láǹfààní, òun náà ni bá a ti máa pa ẹran ọdún léyá. Insha Allah, tá a bá lè sọ́tán lálẹ́ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, nígbà míì a máa tẹ̀síwájú. Ohun tó jẹ́ kí n lo àá, òun náà ni wípé èmi àtẹ̀yìn tí à ń jọ ń gbọ́rọ̀ yìí, ìkankan náà ni wá níwájú Ọlọ́run. Ẹni tí ń sọ àtẹni tí ń gbọ́, ládàá kan náà láàjọ máa lò, láàjọ máa gbà níwájú Ọlọ́run. Ó ní mo fi pa gbogbo wa pọ̀ sí pé a máa ṣàlàyé fúnra wa ní àwọn ọjọ́ míì tí a bá lè ṣàlàyé tán ní alẹ́ yìí. Ahkamul udhiyya, àwọn ìdájọ́ tí ń bẹ fún ẹran ọdún pípa. Al-udhiyyatu, alákọ̀ọ́kọ́ nínú àwọn ìdájọ́ tí ń bẹ fún ẹran ọdún pípa, kí tiẹ̀ là ń pè ní ẹran ọdún pípa gan? Àwọn àfáà ní al-udhiyyatu ismun lima yudhbahu fi ayyami Eidil Adha. Wọ́n ní ẹran kan ní ẹran yìí tó yẹ pé ó kọ tí wọ́n sọ ọdún yìí, òun náà ni orúkọ tí ń bẹ fún nǹkan tá a máa pa ní ọdún Iléyá. Ẹlẹ́ẹ̀kejì, wa hiya sunnatun mu'akkadatun fi haqqil qadir. Wọ́n ní ẹran ọdún iléyá pípa yìí, ó jẹ́ súnà kan, that is ìlànà anabuwa Muhammad tí a kàn nípa, tó ṣe pé súnà rẹ̀ ó fẹ́ farapẹ́ ọ̀ranyàn. Idha qama bihi ba'dun aw idha qama biha ba'dun saqatat aw saqatat anil baqin. Tí àwọn kan bá lágbára àti ṣe, àwọn kan lè má lágbára àti ṣe gẹ́gẹ́ bí súnà, ṣùgbọ́n a kàn nípa tó fẹ́ dàbí ọ̀ranyàn fún ẹni tó bá lágbára ni o. Inda jumuhuri el-fuqaha, lọ́dọ̀ àpapọ̀ àwọn àfa ẹlẹ́sìn tí wọ́n gbẹ́sìn yé. Ẹlẹ́kẹta, waqad shuri'at fi sanati thaniya minal hijra. Wọ́n ní ìpẹ̀rẹ̀ ọdún iléyà yìí aṣẹ́lófin ní ọdún kejì tí Ànábì wa Muhammad ṣe hijira láti ìlú Maka sílùú Madina. Waqad dhaha nabiyyu sallallahu alayhi wa sallam bí kabshaini amlahaini dabahahuma biyadihi wa kabbara. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹran àgbò méjì ló pa. Ẹran àgbò méjì tó wá pa yìí, wọ́n ní àwọ̀ funfun àti dúdú lára. Àwọn méjèèjì dẹ̀ ní ìwo lórí, èyí tí fi ń túmọ̀ sí pé kì í ṣe àgùntàn tí ò níwo lànàbí pa, àgbò tó níwo méjì lórí tó jẹ́ méjì ni lànàbí pa. Wàkàbàrọ̀, ànábì dẹ̀ tún ṣe Allahu akbaru, ó ṣe bisimilahi Allahu akbaru síwájú kó tó pa méjèèjì. Ẹlẹ́ẹ̀kẹrin, wáyìkìmátù mashru'iyyatiha. Wọ́n ní ìdájọ́ òfin tí ń bẹ fún ẹran iléyá pípa tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun ni ṣúkìrù Allahi tabaraka wa ta'ala ala wafiri ni'amihi. Òun ni láti fi dúpẹ́ fọ́lọ́run ọba tó ga jù lórí àwọn ìdẹ̀kùn rẹ̀ tó pọ̀ rẹpẹtẹ tí ò lóǹkà tó ṣe fún wa. Ìdẹ̀kùn kí a máa gbatẹ́gùn ọ̀fẹ́, ìdẹ̀kùn ká jí láàárọ̀, ká tún sùn lálẹ́, ká tún jí sáàárọ̀, ká gbápá wa kó ṣe é gbé, ká gbé ẹsẹ̀ wa kó ṣe é gbé, ìjẹ́ ẹ̀mú rọrùn, ìná ìlò tọ́lọ́run ṣe fún wa, bá a ṣe ń travel lọ tá à ń dé, Tá a farapa, gbogbo wọ̀nyí náà ni à ń fi ń pẹran láti fi dúpẹ́ àwọn ìdẹ̀kùn wọ̀nyí. Ìdí tá a fi ń pẹran nìyẹn o. Wàjàmílì ihsanihi, àti dáadáa tọ́lọ́run ṣe fún wa tó rẹwà jù ń lọ ní láwọn dáadáa èyí tá a lè fojú rí àti èyí tá a lè fojú rí tí Ọlọ́run ọba ń ṣe fún wa. À ń pẹran léyà yìí láti fi dúpẹ́ àwọn dáradára tó rẹwà tí Ọlọ́run ọba ṣe fún wa. Wa mura'ati alganiyi lil fuqara'i fi hadhihi al-ayyami al-mubaraka, àti kí àwọn tí wọ́n ní tí wọ́n jẹ́ ọlọ́rọ̀ láti fi gba àwọn aláìní láàyè nínú owó wọn àbí ọrọ̀ wọn tí Ọlọ́run ọba ṣe fún wọn. Àwọn tí ò bá pẹran, kí àwọn tí wọ́n pẹran ó fún wọn jẹ, nítorí àwọn tálíkà iná là tún fi ń pa ẹran, káwọn náà lè bá a dunnú báwa olówó ṣe ń dunnú, káwọn lè sẹnu chọ̀kọ̀chọ̀kọ̀ nínú ọdún, kí lè wọ́n má pa lọ́lọ́ nínú ọdún bíi ilé ọlọ́fọ̀. Òun náà ni Ọlọ́run fi gbé pípa ẹran ọdún yìí kalẹ̀ fún anabiwa Muhammad, tí anabi náà wá ṣe ní súnà fún àwa àlè-umma rẹ̀ sallallahu alayhi wa sallam. Nínú àwọn ọjọ́ ọdún tó ní àlùbáríkà wọ̀nyí tá padà máa ṣàlàyé rẹ̀ fún wa ní wájú inshallah. Wa fiha ihya'un li sunnati abina Ibrahim alayhi wa ala nabiyyina afdalu salati wa azka taslim. Ní ẹlẹ́ẹ̀kẹrin nídìí tí a máa fi ń pa ẹran ọdún léyà ni wípé láti lè bá jí ìlànà ànábì wa Ibrahim dìde padà, léyìí tí Ọlọ́run ọba tí ó bá Ọlọ́run ọba gbé àdéhùn ìpè ìwọ Ọlọ́run, tó o bá bùn mí lọ́mọ, màá pa ọmọ yìí láti fi jọ́sìn fún Ọlọ́run. Ànábì Ibrahim gbàgbé, Ọlọ́run wa tají padà, ó wá rí lójú oorun. Ọlọ́run wa sọ fún pé ọmọ tí mo fún ọ tó ọlọ́run fi jọ́sìn fún mi, ó ti gbàgbé ni. Báyìí ni Ànábì Ibrahim tají, ló bá lọ bá ànábì wa Ismail alayhi salatu wasalam. Ó ní yá bunayya, ìrẹ́ ọmọ mi, ìrẹ́ ọmọ mi. Ó ní falamma balaga ma'ahu sa'ya qala ya bunayya inni ara fil manami anni adbahuka fanzur madha tara. Wọ́n nígbà tí ọmọ yìí bàlágà tó tó máa mú lò dé káàkiri, ẹ̀rí bí ọmọ bá ti dàgbà tó tójú bọ́ àbí tó ti bàlágà, bàbá rẹ̀ ó máa fà káàkiri àbí ìyá rẹ̀. Nígbà tó ọmọ yìí tó fà káàkiri, àwọn kan ní ọmọ ọdún 13 ló wà, àwọn kan ní kò tiẹ̀ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sójú wa, nǹkan tí àwọn àfáà fi hàn wá òun náà la rí. Ànábì wa Ibrahim ó wá sọ fún ànábì wa Ismail tí ń jí ọmọ rẹ̀ níjọ́ náà lọ́hùn wípé èrè ọmọ mi, mo rí lójú oorun mi wípé mo dú ọ lọ́rùn, mo dú ọ, mo pa ọ́. Fanzuri madha tara, kí lọ rí sí, kí ni víù rẹ nínú nǹkan tí mo rí lójú oorun yìí? Qala, ànábì wa Ibrahim wá dá bàbá rẹ̀ lóhùn pé if'al ya abati, bàbá mi rẹ bàbá mi, if'al ma tu'mar, nǹkan tí a pa ọ́ láṣẹ pé kó o ṣe, ìtọ́lọ̀ ọba rẹ pa ọ́ láṣẹ pé kó o ṣe, lọ ṣe. Satajiduni insha Allahu mina sabirin, pẹ̀lú ògo Ọlọ́run ó bá mi nínú àwọn onísùúrù. Falamma aslama watallahu liljabin, nígbà tí bàbá tí ń jẹ́ ànábì wa Ibrahim tí ó tẹ̀lé àṣẹ Ọlọ́run, tó dupá ju sẹ́lẹ̀ fáṣẹ Ọlọ́run, tí ọmọ rẹ̀ náà tí ń jẹ́ ànábì wa Ismail tó náà gbà fún bàbá rẹ̀ láti bí àṣẹ Ọlọ́run tó pa bàbá rẹ̀, watallahu liljabin, tí ó wá gbé ọmọ yìí kalẹ̀ láti du lọ́rùn. Wanadainahu an ya Ibrahim, àwọn ọlọ́wọ́ bá wá ń ké pe ànábì Ibrahim pé ìwọ Ibrahim, qad saddaqta ru'ya, ní ti pàápàá alátọ̀ láò ọtí múṣẹ lódodo. Inna kadhalika najzil muhsinin, báyìí là á ṣe máa ń san àwọn ẹni rẹ̀ lẹ́san. Ká má lọ jìnnà ń bẹ̀, ọlọ́wọ́ bá wá fi àgbò rọ́pò fún ànábì wa Ibrahim dípò ọmọ rẹ̀ ànábì wa Ismail tó fẹ́ pa. Ẹ̀rí bẹ́ẹ̀, ìwọ ọmọ, ìwọ náà gbọ́ lónìí, tá a bá ń ṣe wáàsí, ẹ jẹ́ ká máa yọ ọgbọ́n nínú wáàsí tá a bá ń ṣe.
Ọmọ wo ni bàbá rẹ̀ ó bá sọ̀rọ̀ pé òun lálàá lójú oorun pé Ọlọ́run ní kí òun ó pa á láti fi sin lọ́hùn, tí ó wàá gbórí dúró nìsín láyé tá a wà yìí, tó yẹ pé ọmọ gan ní òkọ́kọ́ tají, yóò kọ́kọ́ sọ jí pé bàbá mi fẹ́ pa mí fọ́dún, kó tó pa mí èmi ní kò pa ọ́. Ṣé bóyá kọ́ ọmọ gbẹ̀yìn bàbá rẹ̀ ni tí wàá wá fẹ́ pa mí síwájú, yóò wá máa sọ bàbá rẹ̀ láti du lọ́rùn pé ẹni tó bá yára ní kinní kan gbé. Sọláyè sí tí ọmọ ń fi bàbá sógun owó, tó máa ń fi ìyá rẹ̀ sógun owó nítorí kó lè bá ní láárí, ni bàbá kan wà lọ sọ fọ́mọ rẹ̀ pé Ọlọ́run ní kí n pa ọ́ sí lọ́hùn, yóò ní hìn Ọlọ́run wo ló ní kó pa mí sí lọ́hùn, aláwo lẹ́yìn ńlá. Òun gan ni wàá máa sánà bí ó sì pa bàbá rẹ̀, nítorí pé kò sí ọmọ tí ó fẹ́ gbọ́ tòbí mọ́ ibi táyé dé nìsín. Ṣùgbọ́n torí pé ànábì wa Ismaila ó tẹríba fún bàbá rẹ̀ láti jẹ́ kó fi ń sin lọ́hùn, ànábì wa Ibrahim òun náà tẹ̀ láṣẹ Ọlọ́run láti pa ọmọ rẹ̀. Ọlọ́run wá fi àgbò rọ́pò rẹ̀. Ọlọ́run fi ní wàfàdáyénáhù bìdíbùhín azimin, a wá fi nǹkan pípa, nǹkan tá a máa pa tó tóbi, a wá fi ṣe kí ni o, a wá fi rọ́pò fún un dípò ọmọ rẹ̀. Tọ́ wọ́n wá ní pé láti fi jí súnà Ànábì Ibrahim, òun là ń fi ń pa ẹ̀ràn léyà. Kọlọmọsá bá kí ànábì wa Ibrahim àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ní ṣurutu sihhatiha, àwọn májẹ̀mú tó lálàáfíà tí a máa fi ń pa ẹran ọdún léyà. Wa yustaratu fi sihhati al-udhiyya khamsatu shuruta. Wọ́n ní a ṣe lófin níbi lílálàáfíà ìpẹ̀ràn ọdún léyà, nǹkan márùn-ún òun ni májẹ̀mú tí a ní láti fi pa ẹran ọdún léyà. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ash-shartul awwal, májẹ̀mú alákọ̀ọ́kọ́ tá a fi pẹ̀ràn ọdún léyà, àníyàtù, òun náà ní kí a da àníyàn. Gbogbo àwa tí à ń wọlé tí à ń bára wa lórí prógrámù yìí, látòrí bàbá wa àfáà wa Ìmáàmù Abdulwahid Badmus, ìmáàmù wa ní Fountain University nílùú Òṣogbo, àkìyín. Brọ́dà mi, ọmọ ìyá mi Táyọ̀ tí wọ́n wà l'Amẹ́ríkà, àkìyín. Àfáà mi dáadáa, àfáà subhanallah Abdulmajid Dahud afáńlá, àkíyẹ̀yìn náà, àti gbogbo àwa tí a lè máa dákọ lórí ètò yìí nítorí àwọn kan tá a ní bára wa sọ. Gbogbo wa pátá, ọlọmọsá ìgbàdúrà wa lápapọ̀, gbogbo tá à ń fẹ́ Ọlọ́run kò fi lé wa lọ́wọ́, wala la ilaha illallah. Wọ́n ní májẹ̀mú alákọ̀ọ́kọ́ tá a máa fi ń pa ẹran ọdún léyà, àníyá, òun náà ní kí á da àníyàn sí ẹran tá a fẹ́ pa. Li'anna al-udhiyyata qurbatun ila Allahi azza wa jal, nítorí pé ẹran léyà pípa a máa fi ń ṣe ìtìsíwájú, ìmújẹ síwájú Ọlọ́run, pípé Ọlọ́run, nǹkan tí mo gbé wáwájú rẹ ni láti fi jọ́sìn fún ọ. Wa kullu qurbatin tahtaju fi sihhatiha wa qabuliha ila niyya. Gbogbo nǹkan yòówù tá a bá sì gbé kalẹ̀ láti fi mújẹ síwájú Ọlọ́run, láti tì síwájú Ọlọ́run ipe a fẹ́ fi jọ́sìn, yóò máa wá bùkátà síbi ká dàníyàn sí i. Gẹ́gẹ́ bí gbólóhùn anábùwà Muhammad sallallahu alayhi wa sallam tó yóò fún wa pé innamal a'malu binniyati wa innama likulli mri'in ma nawa. Anábùwà Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo sẹ́tẹ̀dá ó bá ṣe láyé yìí, pẹ̀lú àníyàn ni ó kọ́kọ́ fi ṣáájú kó tó ṣiṣẹ́. Gbogbo nǹkan tí ọmọ èèyàn ó bá sì ṣe yóò ní àníyàn, àti gbogbo nǹkan tá a bá ṣe yóò máa bẹ fún ọmọ èèyàn kọ̀ọ̀kan nǹkan tó bá gbà lérò láti ṣe, gẹ́gẹ́ bíi pé àníyàn ní kọ́ ṣáájú iṣẹ́. Wàníyàtú takunu inda dhabuhi aw inda dhibuhi. Wọ́n ní àníyàn tá a bá dà sí ẹran léyà pípa, nígbà tá a bá dù látò da àníyàn. Walau nawa qabla dhibuhi ajza'u alal mashhur min aqwal fuqaha. Wọ́n ní ṣùgbọ́n tá a bá dà níyàn síwájú kí a tó pa ẹran, wọ́n ní kò láìfí lọ́dọ̀ àwọn àáfàá ẹlẹ́sìn, nítorí pé tá a bá lọ ra ẹran lọ́dọ̀ àwọn tí ń tà á, àníyàn tá a gbé kùn lé ni pé a fẹ́ lọ ra ẹran tá a fi paléyà, so a ti dàníyàn síwájú.
So kò sẹ̀ nídìí pé ká máa tún dà níyàn mọ́ nígbà tá a bá pa. Tó bá dẹ̀ pé a bá pa, a bá dà níyàn síwájú ká tó pa nígbà tá a da dùbúlẹ̀ náà, ìyẹn gan ni ìfi ń dáa jù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn àáfàá gbé kalẹ̀ fún wa. Aṣáàrìtù thani, májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì tó wà fún ẹran iléyá pípa, antakuna minal ibili, wọn lákọ̀ọ́kọ́ nú ẹran tí a ṣe lófin ká pa, wọn ní ó lè jẹ́ ràkúnmí, awìlìbá ọ̀rì, àbí kó jẹ́ nínú àwọn màálù. Ó lè jẹ́ màálù abo, ó lè jẹ́ màálù akọ, ó lè jẹ́ ràkúnmí akọ, ó lè jẹ́ ràkúnmí abo. Nafilu minal ibuli wà minal baqar. Awi dáàni, àbí kó jẹ́ àgbò. Èèyàn lè pa àgbò láti fi ṣe léyá, èèyàn lè pa àgùntàn tí ò bá ti kórìíra láti fi ṣe iléyá. Awìlì maaz, àbí ewúrẹ́. Èèyàn lè pa ewúrẹ́ bí ògúnfe àbí abo ẹran tí ò bá ti kó nírira. Fala yujzihu gairu hadhihi al-asnaf al-arba'a. Àwọn ní kò sí nǹkan tó lè wà nípò àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tá a kà kalẹ̀ yìí tó ju àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí lọ. Àkọ́kọ́ ni ràkúnmí, ó lè jákọ, ó lè jábo. Ẹ̀kejì ni màálù, ó lè jákọ, ó lè jábo. Ẹlẹ́ẹ̀kẹta ni àgbò, ó lè jákọ, ó lè jábo. Ẹlẹ́ẹ̀kẹrin ni ewúrẹ́, ó lè jákọ, ó lè jábo, gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe fi ọwọ́ sí i. Wajawaza qawmun li udhiyata mina tuyur. Àwọn ní àwọn kan tó wá kóra wọn jọ nínú àwọn àfáà wípé ó lẹ́tọ̀ọ́ ká pa nínú àwọn ìran ẹyẹ, kàdíkì wa nahwihi, gẹ́gẹ́ bí àkùkọ àbí àwọn nǹkan tí ó jọ bẹ́ẹ̀. Ẹ̀gẹ́t mustadallina bi qawli Bilal, èyí tí wọ́n fi ń gbára lé ẹ̀rí látọ̀dọ̀ Bilal, apẹ̀rún àkọ́kọ́ nínú Islam. Kí ni Bilal wí? Bilal ní la ubali induhitu bidik. Bilal ní pé kò sí tó kàn mí o tí n bá pa àkùkọ láti fi ṣe nǹkan tí mo pa fún léyà. Ó ní èmi ò rán yàn o tí n bá pa àkùkọ. Gbogbo àwọn táwà bá rẹran ọdún pa náà, ẹ má jẹ́ á máa ṣépè lé àwọn ọmọ wa tí wọn ò rẹran ọdún fún wa, àbí káwa náà má lọ kọjá ààyè wa, ká má lọ jí ẹran ẹlẹ́ran tú lóríṣo. Tó o bá jí ẹran tú lóríṣo, tí wọ́n bá gbá ọ mú, ohun tí wọ́n bá ṣe fún ọ nítòjú wa lójú rí o. Bá a bá pẹran lọ́dún yìí, ká bẹ lọ́hùn kọ́lọ̀ jẹ́ apalẹ̀ míì pẹ̀lú sùúrù. Téèyàn bá fà á tí ò tó láti fi pẹran, téèyàn lé tí ò bá láti fi pẹran, èèyàn máa ní sùúrù ni. Àfáwà kan ló ní wa idha shadaidu aqbalat bijuyushiha wad-dahru min ba'di masarrati awja'ak la tarju shay'an min akhin aw sahibin ara'ayta dhillaka fi zalami masha ma'ak warfa' yadayka ila samai fafawqaha rabbun idha nadaytahu ma dayya'ak. Ó ní wa idha shadaidu aqbalat bijuyushiha. Ó ní wọ́n ọmọ ìyá mi, tí àdánwò, ilé kókó, ìnira, àìrí ẹran ọdún pa, àìrí aṣọ ọdún rà fún àwọn ọmọ àtìyàwó, àìrọ́mọṣe fún ìyá àti bàbá, ẹ̀rí tó bá kóra jọ wá bá ọ nínú ọdún yìí, wàdáhàrù mi bá dìlì masarọ́tì àwùjáàk. Ìwọ tó ti ń pẹran fún ara rẹ tẹ́lẹ̀, ìwọ tó ti ń pẹran fáwọn òbí rẹ tẹ́lẹ̀, ìwọ tó ti ń pẹran fáwọn ọ̀rẹ́ àtọjúlùmọ̀ tẹ́lẹ̀, tara dé ọ tó wá dọdún yìí, tara wá ní ọ̀tọ̀ rí ṣe. Ó ní látàríjù shay'an min akhin aw sahibin. Ó ní má lọ́ọ̀ràn kan ẹran pípa lọ́dọ̀ ọ̀rẹ́ kan àbọ̀mọ̀ ìyá rẹ̀ kan pé ó wá ń text message rẹ̀, àbọ̀ ń pè lórí fóònù pé a má gbàgbé ẹran ọdún mi, sọ́ọ́rí kí mo pe ẹran lọ́dún tó lọ, àmọ́ mi lè mi lágbára àti pa lọ́dún yìí. Afáàní má lọ dánrù nǹkan bá ń wò, má dán wò. Torí pé kí ni ọ̀rọ̀ ayétàzìlákà fi zọlá mi má ṣàmáàk. Ó ní wọ́n ọmọ ìyá mi tí ń bá sọ̀rọ̀ yìí, àbọ̀ rí òjìjí rẹ kó máa rìn pẹ̀lú rẹ nígbà tílẹ̀ ti ṣú, Torí pé kí ni, tá a bá rìn lọ́sàn-án, òjìji máa ń tẹ̀lé wa. Ó ní jẹ́wọ́ rí òjìji rẹ kó máa rìn tẹ̀lé ọ nígbà tílẹ̀ ti ṣú? Òwe ló fi pa. Ó ní wọ́n ọmọ ìyá mi tó fẹ́ lọ máa tọrọ nǹkan lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ kan, má fi ra rẹ̀ ṣẹ̀sín. Ṣé wọ́n rí ẹni tí ayé máa ń dúró tì nígbà tí ayé bá nira fún ni? Yorùbá ní ọwọ́ epo láyé bá ní ńlá, wọn bá ní ńlá tẹ̀jẹ̀. Tó bá dáa fún ọ, tó ń ṣe fúngbá, tó ń ṣe fáwo, ìwọ kàn sí bígbà tó sì mú ọ wò, kọ́mọ́ tí yọ lọ sí o, kọ́kàn máa wà kísà kiri, kọ́ máa wọ shoe mọ́, kọ́ máa wọ pants slippers mọ́, kọ́ máa wọ slippers tó ti lu o, kọ́ wọ aṣọ tó ya lẹ́gbẹ̀ẹ́. Àwọn tí ń wálé rẹ tẹ́lẹ̀, wọ́n ò ṣe kí ni, wọ́n ò yà dànù ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àfáàwá ńlá kan, ó láwọn ọ̀rẹ́ òun tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n bá ti wá àwọn wálé báyìí, òun nìkan lọ ra yán, wọ́n ra ẹran àti nǹkan nú sí i, wọ́n jẹ, wọ́n yó, òun tó ra díríkì sí i, wọ́n mú gbádùn. Wọ́n sáré pé wọ́n ń péjú, tí wọ́n bá jẹ ti òní, tó bá tún di lọ́la, wọ́n tó pọ̀ sí wa bígbà tí wọ́n ń ké síra wọn. Ó lóun wá jòkó lọ́kàn, wá rò pé àwọn ọ̀rẹ́ tí wọ́n ń wá sọ́dọ̀ mi jojoojúmọ́ yìí, ṣé kìí ṣe pé iyán àtẹran tó pọ̀ rẹpẹtẹ tí ń rà fún wọn àti nǹkan mímu tó tutù ní wọ́n ń torí rẹ̀ wá sọ́dọ̀ mi? Ló bá dẹ̀ wọ́n jọ́, ló bá ní kó máa lọ ra gàrí wá, ló bá ní kó máa ra gàrí wá, kó ra kúlíkúlí sí gbáà àti ṣúgà àtomi tútù. Bó ṣe gbé gàrí àti kúlíkúlí kalẹ̀ nu, ó ní wọ́n rọ́jú mu níjọ́ yẹn o. Ó ní pẹ̀lú ògùn ọlọ́njọ́ kejì, bó ṣe rí wọn kan wá nù. Ó ní àṣẹ nítorí iyán bákété àti ẹran tí ò ní iye tẹ́ ń rí jẹ lọ́dọ̀ mi lẹ̀ fi ń péjú. So ayé ò ní dáyàn lóhùn, ọkàn fẹ́ fi rẹ̀ ẹsẹ̀ sí ni. Ẹni tó lọ bá pé kó rẹran ọdún fún ọ, àbí tó text message rẹ̀, àbí tó WhatsApp rẹ̀ wípé à ẹ ṣàánú mi lọ́dún ìmọ̀ tí rẹ̀ ràn, bọ́ọ̀ ṣe ń send message sí ló ti fi hàn ọ̀rẹ́ rẹ̀ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ẹ wò, ẹ wò lágbájá, olóní rẹran fún yìí o, lóní kí n rẹran ọdún léyà fóun yìí o. Afáàní látẹ́rì jù ṣe àmì akhin, má béèrè kankan lọ́wọ́ ọmọ ìyá rẹ̀ kan, aw sahibin, má wá àti ẹran ọdún lọ́dọ̀ ọmọ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kankan. Torí pé kí ni, ara àyíta zillaka fi zalami mashamak, ǹjẹ́ ìwọ rí òjìji rẹ tẹ́ ń jọ rìn lọ́sàn-án kó tó máa rìn pẹ̀lú rẹ ní ìgbà tílẹ̀ ti ṣú? Láíláí ọ̀ lè rí. Bẹ́ẹ̀ náà ni tí ò bá dá a fẹ́ dà á, ọ̀ lè rí ọ̀rẹ́ kan kó súnmọ́ ọ, ọ̀ lè rí ọmọ ìyá rẹ̀ kan kó máa wá ọ àbí kó máa pè ọ́. Kí wá láàṣẹ? Àfáwa kọ́ wa ní tá a ṣe. Àfáwa ní wàrúfà yàdáìkà ìlà sàmáì fàfàókọ̀ha rabbun idha nadaitahu ma dọ̀yàk. Ó ní tẹ́wọ́ sókè, tẹ́wọ́ sókè ní sámà, torí pé tẹ́wọ́ sámà tí mo ní ọ tẹ́wọ́ sí yìí, ẹnìkan bẹ níbẹ̀ tí ń jẹ́ Olúwa tó dá gbogbo wa, tó yẹ pé tọ́ ọ bá tẹ́wọ́ sí báyìí kò ní ra ọ láre. Ìbéèrè tó ń bi Ọlọ́run pé kó ṣe fún ẹ̀yẹn, tó bá ti lè bẹ́ẹ̀, wàláì kò ní ra ọ láre. Abẹ́ẹ̀rí. So kí wàá láwọn dààmú ara wa sí? So àwa tó àbá rẹran pa, ẹ má jẹ́ abanújẹ́ lọ́dún yìí, ẹ jẹ́ abẹ́ lọ́ni kó ṣe ìrọ̀rùn fún wa, káwa náà lè pa, ká lè pa fóbì, ká lè pa fún gbogbo àwọn ọ̀rẹ́ tí wọn ò bá ní tó wa. Aṣáàrìtò thalith, májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta tá a máa fi ń pa ẹran ọdún léyà, antakuna li udhiyatu salimatan min aibin yanqusu lahama awi shahama fala yujzi'u fiha alimu'ibu bima dhukira. Wọ́n ní ẹran tá a bá pa, wọ́n ní kó jẹ́ ẹran tí yóò là kúrò níbi n tí ń jẹ́ àléébù tí ó bu ẹran rẹ̀ kù àbí tí ó bu ọ̀rá ara rẹ̀ kù. Bí àpẹẹrẹ, ẹran tó ti sẹ́ níwo, wọ́n ní ká má pa. Ẹran tí ó ti rùké egun tí wọ́n náà gbé pẹ̀lú ìka méjì tó sì ṣe fẹ́ẹ́ tó bá ọwọ́ rẹ̀ dókè, wọ́n ní ká má pa irú ẹran bẹ́ẹ̀. So tá a bá ti lè pa ẹran tí ó bá ti ní àléébù lára, wọ́n ní kò wọ ìléyà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn àfáà gbé kalẹ̀, gẹ́gẹ́ bí àdísì tí Albarra'u ọmọ Azib tó gbà wá látẹnu anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní anábùwà Muhammad ó sọ fún wa pé arba'un la yujzanu fil adahi.
Ó ní àwọn ẹran mẹ́rin kan wà tí kò tọ́ láti fi pa iléyá. Àlẹ́ àwòrán àlìbáyínú àwòrán, ẹran tí ojú rẹ̀ dà àbí ẹran tí apá kan ojú rẹ̀ ti fọ́, tí ojú kan rẹ̀ ti fọ́, ẹran àwòbàdàn bí à ń wọ̀yọ́, ẹ̀rí ẹran tó ń mú lọ òkè àgbà tó lọ yà sísàlẹ̀ àgbà, irú ẹran bẹ́ẹ̀ anábọ̀ Muhammad ó sọ fún wa pé kò tọ́ láti fi pa iléyá. Wàlìmọ̀rí ìdọ́tò lè bá yínú mọ́rọ̀dùhà, àbí ẹran tí ó rẹ̀ tí àárẹ̀ rẹ̀ wá hàn, ẹran tí ẹsẹ̀ ń fún lọ́jà ọlọ́jà tí ń yàgbẹ́, ẹran tí ẹ̀ ń gbé náà ro tí ń ṣubú yẹ̀gẹ̀tẹ̀ fúnra rẹ̀, tí ò bá ti gbádùn kó tó dijọ́ iléyá, ànábì ní kò tọ́ fún wa láti fi pa iléyá. Ó di méjì. Wálé àríjá olèbá yínú zọ́lẹ̀rùhà, àbí ẹran arọ, ẹran tó ti rọ, bóyá ẹsẹ̀ rẹ̀ kan ti kán, ni wọ́n á ń fi ẹsẹ̀ yẹn wọ́ kúrú kúrú kúrú, kò lè rìn gẹ́rẹ́gẹ́, ẹ̀rí ẹran arọ, anábùwà Muhammad sallallahu alayhi wa sallam ó ní kò dára ká fi arọ ẹran ká fi pàléyà. Ó di mẹ́ta. Wálé kàsírọ́tù lẹ́tí làtúnpì, àbí ẹran tí ó ti gé níbì kan, bóyá ó gé níwo, ó sẹ́ níwo, àwa rí pé ibi tí ìwo rẹ̀ ti sẹ́ yẹn kò san, àfọlọ́jà sí i, àfi ayọ̀dáyìn sí i, ẹ̀rí kò san títí tó fi di ìjọ léyà. Ànábì ní kò dára kí a fi ẹran yìí náà kí a fi pa iléyá. Ẹ̀rí bẹ́ẹ̀. Wàfílẹ̀ hadisi dalalatun ala anna li aiba al-khafifa la yadur. Ṣùgbọ́n náà hadisi yìí a rí pé ẹran tí ó bá ní àléébù tó fúyẹ́, that is tí nǹkan tó ṣe ò pọ̀ lọ títí, wọ́n ní láàkín malhukumu fil udhiyyati idha ayabati ba'da ma ishtaraha sahibuha. Ẹran tá a rí pé nígbà tí ẹni tó ra ẹran lọ́jà tó lọ rà á, bóyá ńgbà tí ó ra ẹran yẹn ó lè jẹ́ pé ó ti kán níbì kan kó mọ̀ mọ̀, ó ti wá ra ẹran náà tán, bóyá ẹran tán rà láti ilẹ̀ Haúsá tí wọn ò mọ̀ pé nǹkan kan mú lórí, ṣùgbọ́n tí nǹkan tó mú lórí yẹn tí ó pọ̀ lọ títí. Alitujizihi amya àti bìgẹ́ ìrìhà, ǹjẹ́ ó tọ́ fẹ́ni tó ní ẹran yẹn láti fi paléyá àbí kó wá ẹran míì tó lálàáfíà jù lọ láti lò? Àwọn àfáà wa ní àwọn àfáà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà wọn ni laukana musiron lazima àyà àtiyá bíga ìrìhà. Wọ́n ní tẹ́ni tó lẹ́ran bá jẹ́ abọ̀rọ̀ tó lówó àti ra ẹran míì pa iléyá, wọ́n ní kó lọ ra ìmíì, kó má pa ẹran tí àléébù rẹ̀ mọ níwọ̀nba yẹn mọ́, ìyẹn tó bá níláárí tó bá lówó lọ́wọ́. Walau kana faqiran ajiza atihu, ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó lẹ́ran yìí tálíkà ni, kò lówó lọ́wọ́ tí ó fi rà míì, wọ́n ní kó pa ẹran tí àléébù ara rẹ̀ ò pọ̀ yẹn náà láti fi ṣe iléyá. Wọ́n ní Ọlọ́run ó gba ẹran yẹn náà ní ọwọ́ rẹ̀ báyẹn. Aṣáàrìtò rọ́ọ̀bẹ̀, májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin tá a lè fi pa ẹran iléyá, antoni harali udihiyatu aw tudhibaha fi yawmil Eid. Wọ́n ní ẹran tí a bá pa ṣe léyá, àbẹ́ran tá a bá gún ṣe léyá àbí tá a bá dú ṣe léyá, wọ́n ní kó jẹ́ pé ìjọ ọdún gangan ni a pa ẹran yẹn. Aw fil yawmayni ladhaini ba'dahu inda Abi Hanifata, àbí ọjọ́ méjì tó wà lẹ́yìn ọdún léyá. A lè pẹran lọ́jọ́ léyá gangan lọ́jọ́ ọdún, a lè pẹran wa níjọ́ kejì ọdún, a dẹ̀ lè pa ẹran wa níjọ́ kẹta ọdún lọ́dọ̀ àfáà wa ìmáàmù Abu Hanifata radiyallahu ta'ala anhu. Wa Ahmada bun Hanbali, Ahmadu ọmọ Hanbali náà fọwọ́ sí bẹ́ẹ̀ ipe a lè pẹran ní ọjọ́ léyá gangan, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Wajawaza Shafi'iyyatu an-nahara aw adh-dhibha fi ayyami Eid al-arba'a. Ṣùgbọ́n àfáà wa ìmáàmù Shafi'i ó ní ó sọ́dẹ̀tọ́ wípé Àbí àwọn tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n jọmọ ẹ̀yìn rẹ̀, tí wọ́n gba ọ̀rọ̀ rẹ̀ wá, wọ́n sọ dẹ̀ tọ́ pé a lè gúnran àbí a lè pa ẹran ní ọjọ́ ọdún ìdì gangan àti ọjọ́ 3 lẹ́yìn rẹ̀. Mustadallina bi qawlihi sallallahu alayhi wa sallam, tí àwọn àfáwà yìí ń gbẹ́sẹ̀ lé gbólóhùn anábùwà Muhammad tó sọ pé wa kullu fajajin turukun. Anábùwà Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ọ̀nà tí mo bá gbà, aw wa kullu fajajin minni manharun, gbogbo ọ̀nà tí mo bá gbà pẹran àbí ààyè tí mo bá gbà pẹran mi, ibò pẹran náà ní í ṣe. Wa kullu ayyami tashriqi dhibhun, gbogbo àwọn ọjọ́ tí a máa fi ń pa ẹran, ìyẹn ọjọ́ ọdún iléyá, ìjọ́ kejì ọdún iléyá, ìjọ́ kẹta ọdún iléyá, àbí ọjọ́ kẹrin ọdún iléyá. Ànábì ní tá a bá pa ẹran láwọn ọjọ́ yìí, ànábì ní a ti pa ẹran ọdún náà nìyẹn. Wà ayyamu tashrik, níta wọn ń pè ní ayyamu tashrik, ìyàlìyàwó thani wà thalithu wà rabi, òun ni ọjọ́ kejì ọdún iléyá, ọjọ́ kẹta ọdún iléyá àti ọjọ́ kẹrin ọdún iléyá, min ayyamil Eid, nínú àwọn ọjọ́ tí a máa fi ń ṣe ọdún ló wà. Ash-shartul khamis, májẹ̀mú ẹlẹ́ẹ̀karùn-ún tí a máa fi ń pa ẹran ọdún iléyá, an yakuna naharu awi dhibhu ba'da salatil Eid bí ijma'il muslimin. Wọ́n lẹ́ran tá a bá pa kó jẹ́ lẹ́yìn ìgbà tá a ti kírun ìdì tán, tí màmú ti pa ẹran tán tó na ọ̀bẹ sókè pé tọ́ a ti pa ẹran o, ìgbà náà ni àwa mùsùlùmí yòókù lè lò láti fi pa ẹran wa. Faman dhabaha aw nahara qabla salatil Eid fahuwa lahamun qarrabahu li ahlihi. Wọ́n ní ẹni yòówù tó bá ilé pa ẹran tiẹ̀ síwájú ká tó kírun tán tàbí síwájú kí màmú tó pa ẹran tán, ẹni tó kàn pa ẹran jẹ fún àwọn aráalé rẹ̀ lásán ni, kò ní ní ládàá pé ó pa ẹran fún léyà. Àwọn sọ̀dákọ̀ tó ń ta sọ̀dákọ̀ bí ha, àbí ká sọ pé ó pa ẹran yẹn láti fi ṣe sàárà lásán tí kò sí ládàá epo pẹ̀ràn léyà níbẹ̀. Wala yakunu qad asaba sunna, ẹran tó dẹ̀ pa yẹn kò pa láti fi ṣe sunna anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Wa alayhi an yadhbaha aw yanhara ghayraha, ó wá pọn dandan fínítọ̀hún kó gún ẹran míì tàbí kó pa ẹran léyà míì. Gẹ́gẹ́ bí ẹ̀yin mẹ̀dúbú tí mọ́mọ́ ní tí ìpẹran tán ní yídì, ọlá pé ọrùn tẹ́ ẹ fẹ́ gbà, àti pé ṣé ó wà nínú súnà ká máa gba kí mẹ̀dúbú máa gba ọrùn ẹran ni? Mẹ̀dúbú ò lè gba ọrùn ẹran, ẹ lè fún lówó, àpàdà káàdì sì débẹ̀ inshallah. Ẹ fún lówó. Tẹ́ bá rí mẹ̀dúbú mi, ọrùn tí máa gbà ó tó kí ilé mẹ́ta kí wọ́n pa ẹran léyà lọ́tọ̀ọ̀tọ̀. Yóò ti pa ẹran lọ ká tó ti yí dìde, bí ẹran 15 yóò ti dá wọn dùbúlẹ̀, yóò ti pa nítorí ọrùn ẹran tó fẹ́ gbà. Yóò wá dájọ́ sínú pókítì, àwọn èsìn ọdẹ máa kún yányán ní ilé àfà, kò dáa bẹ́ẹ̀. So ká máa fún èèyàn nínú ẹyin tó dú ẹran nítorí pé ó dú ẹran, ká máa fún jẹ nínú ẹran yẹn, a lè fún nítòótọ́, ṣùgbọ́n kó wá mandate ẹ̀ fún wa pé a ń láti fún un lọ́rùn ni, ẹ mọ iye ẹran tó wà níbi ọrùn lásán ni. So kò wá òkè ká máa fún mẹ́ẹ̀dúbú lọ́rùn ẹran. A lè fún lówó ọ̀yà rẹ̀, ká fún lówó sẹ́ pé gbà ó ṣiṣẹ́ tọ̀. Ó wá ní fàánì lè Barra'i bóni Azib radiyallahu anhu, alibara wa ma Azib ló gbàdí sí wa lọ́mọ́sá bá kẹ́. Ó ní khatabana Rasulullahi sallallahu alaihi wasallam yawmal adha ba'da salah. Ó ní anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam, ẹ dákun àwọn jàmáà tí à ń bẹ lórí ètò yìí, ẹ jẹ́ á máa yòǹbó anábọ̀ Muhammad kárakára. Ó ní ó bá wa sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ó kírun fún wa tán níjọ́ ọdún léyà kan. Faqala, anábì wa dáhùn pé man salla salatana, ẹni yòówù tí ó bá kírun wa bá a ti ń kírun, tó kírun bá a ti ń kírun, wà násàkà nùsùkánà, tó dẹ̀ jọ́sìn fọlọ́run bá a ti ń jọ́sìn fọlọ́run, faqad asaba nusk, ẹni tó ń lọ ṣe kí ni o, òun ló jọ́sìn fọlọ́run tó ṣe déédéé tọlọ́run gan àti tèmi Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ ìyẹn bẹ́ẹ̀. Àwọn ní ma yustahabu, ma Yustahabu lilmudahi fi'luhu. Wọ́n ní kí nìkan tá a fẹ́ fún ẹni tí ó fẹ́ pẹran láti ṣe? Kí nìkan tá a fẹ́ fún àwa tá a fẹ́ pẹran láti ṣe? Àkọ́kọ́ ń bẹ̀, yustahabu lilmudahi an yadhbaha udhiyatahu binafsihi. Wọ́n ní ẹni tí ó bá pẹran, kó pa ẹran yẹn fúnra rẹ̀ ló dáa. In kana yahsunu dhibha, tó bá jẹ́ pé ẹni tó fẹ́ pẹran yẹn bá mẹ́ran pa, tẹ́rù ò ní máa bá ṣe. Pọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì ní obìnrin tó lójo kò ní lè pẹran. Ọkùnrin míì gan tó bá rí aáyán nínú ilé, yóò máa sá kiri ni. Ẹlòmíì ò rí aáyán funfun, yóò wà ní yéè, àwọn ìyá mi ti dé ooo, yóò máa sojo. Ẹ̀rí aáyán tó dẹ̀ rí yìí, ó lè jẹ́ pé aáyán tó bọ́nú èlùbọ́ ni tó wá jáde nú èlùbọ́, àbáyán tó bọ́nú ògì, yóò wà ní aha, aáyán funfun rèé o, àwọn ìyá tó ti dá aáyán o. Ojo àti ìbẹ̀rù òun ló lọ ti ẹlòmíì bá kú. Ojo àti ìbẹ̀rù ló lọ ti ẹlòmíì dọ́dọ̀ àwọn gbájú ẹ̀, àwọn àgbà. Ẹ̀rí wọ́n ní téèyàn bá ti lè dá ẹran pa fúnra rẹ̀ tí ò lójo, wọ́n ní kéèyàn pa ẹran rẹ̀ fúnra rẹ̀ ló dáa jù. Kama fa'ala Rasulullahi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ànábì wa Muhammad, gẹ́gẹ́ bó ṣe ṣe nígbà tí yóò du ẹran rẹ̀ méjèèjì. Àdìsí ta kà síwájú, wọ́n lánàbí pa ẹran àgbò méjì tí ó ní kọ́lọ̀, àwọn méjèèjì ní kọ́lọ̀ méjì, dúdú àti funfun ní kọ́lọ̀ wọn, gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé fún wa. Ẹ̀rí méjèèjì sì ní ìwo. Ànábì pa fúnra rẹ̀, wàsàmà wàsàmà, ó ṣe bísímìláì, wàkàbàrọ̀, ó sì ṣe Allahu akbaru. Ìyẹn ni pé tá a bá pa ẹran wa, a ṣe bísímìláì Allahu akbaru ká tó pa ẹran. Ẹran tá a bá dákọ̀ Ọlọ́run sí ká tó pa, ó ti di jífà, ó ti di òkú ńbete tó jẹ́ èèwọ̀ tá a gbọ́dọ̀ jẹ. Wàrọ́fà ríjìláhu alá sífáhìhìmá, ànábì wá gbé ẹsẹ̀ rẹ̀, ó wá gbé lé ẹ̀gbẹ́ ẹran tó fẹ́ pa. Nígbà tó ti dì tán, ó gbé ẹsẹ̀ lé kó tó pa. Wọ́n wá ní fàyín lam yakum yahsinu dhibuha anaba gairahu. Wọ́n ní ṣùgbọ́n ẹni tó fẹ́ pẹran yìí, in lam yakun yahsinu dhibuha, tí kò bá lágbára àti pẹran, tí kò lè pẹran dáadáa, anaba gairahu, ìyẹn ló tó kan mèdúbú, ló tó kan ẹni tó lè bá a pa. Wàlẹ̀ òbílẹ̀ àjìrà, kódà kó ṣe pé yóò fún lówó ṣẹ́ rẹ̀ ní pétọ̀, ẹran tó pa o, ₦500 ní o, ₦1,000 ní o, gẹ́gẹ́ bíi pé ọba mi pa ẹran. Wàyòsàhábù an yashhada dhibuha binafsihi. Ṣùgbọ́n tí wọ́n bá ń bá a pa ẹran lọ́wọ́, wọ́n ní kí ẹni tó ní ẹran gangan kó dúró ti ẹran tí wọ́n bá a pa. Ẹlòmíì ò ní dúró ti ẹran tí wọ́n bá a pa níjọ́ ọdún, wọ́n máa bá a pẹran lọ́wọ́, yóò máa rìn káàkiri àdúgbò, gbogbo àwọn ojú tó ti rí tipẹ́, àwọn ará Kaduna, àwọn ará Zaria, ẹ̀rí àwọn ará Sokoto, àwọn ará Èkó tó ti rí tipẹ́, yóò máa rojọ́ pẹ̀lú wọn káàkiri, yóò máa ṣàṣe. Nítorí ẹ kó dúró tì ní kò dúró tì, àròyé ni ó máa ṣe káàkiri. Wọ́n ní ẹni tó bá tó fẹ́ pa ẹran fún, tó fẹ́ bá du ẹran, kó gangan dúró níbi ẹran tí wọ́n fẹ́ pa yẹn. Liqawli Imran bun Hussein, gẹ́gẹ́ bí gbólóhùn Imran ọmọ Hussein, ó ní anna nabiyya sallallahu alayhi wa sallam qala, ó ní anábọ̀wá Muhammad níjọ́ ọdún ó sọ báyìí pé ya Fatimatu, èrè ọmọ mi Fatima, kúmi, dìde dúró délẹ̀, fáṣehàdí adéhìyàtàkì, lọ́ọ́ dúró ti ẹran tí wọ́n bọ́ pa yẹn, ẹran ọdún léyà rẹ, lọ́ọ́ wo bí wọ́n ṣe ń bọ́ pa. Fa innahu yakfiru laki inda awwali qatratin min damiha kulla dhanbin amilti. Nítorí pé ẹran tí wọ́n bọ́ pa yẹn yóò máa wá àforíjì fún ẹ níbi gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀. Dírọ́pù àkọ́kọ́ ẹ̀jẹ̀ tí ń bá ń kán látara ẹran rẹ tí wọ́n ń bọ́ dú yóò máa wá àforíjì fún ẹ níbi gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tó bá wò ṣẹ̀. Ẹ wo bí táà ti ń ṣe ra wa, àtà lè pẹran fúnra wa, wọ́n tún bá wa pẹran, àtún sí é kiri. Ẹlòmí yóò kàn gbé pákó, yóò kàn máa rìn káàkiri. Ẹ̀rí láàárọ̀ ọjọ́ ọdún kò ní dó níbi ẹran. Ṣe rí pé gbogbo àwọn ládá tó wà ń bẹ̀, àdúrà tó wà ń bẹ̀, ìwáforíjì tí ẹ̀jẹ̀ tí ń bá ń kán kalẹ̀ lẹ́jẹ̀ àkọ́kọ́ tí ó máa wá fún ẹni tọ̀hún kò ní rí, nítorí pé kò dúró tì í. Wàkúlí, tí wọ́n bá ń báwọ̀ Fatima pẹran náà lọ́wọ́, Gbólóhùn yìí ni wàá máa sọ. Kí ló máa sọ? Sọ pé inna salati wa nusuki wa mahayaya wa mamati lillahi rabbil alamin la sharika lahu wa bidhalika umirtu wa ana minal muslimin. Sọ pé inna salati, dájúdájú ẹ̀sìn mi tí mò ń sìn, àmì ìrun mi tí mò ń kí, wa nusuki, ìjọsìn mi, that is ìbáàdà mi, ìjọsìn mi tí mò ń jọ́sìn fọlọ́hun, wa mahayaya, ìsẹ̀mí mi, ààyè mi tí mo wà yìí, wa mamati, kódà ikú mi tí ń padà kú, lillahi rabbil alamin, tí Ọlọ́run ọba ọba gbogbo àgbáláyé ní í ṣe. La sharika lahu, Ọlọ́run ọba tí mo ń dákọ̀ yìí kò lórogún o. Wa bidhalika umiritu wa ana minal muslimin. Pẹ̀lú ìyẹn ni wọ́n fi pa mí láṣẹ, tí mo dẹ̀ tún jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n jupájú sẹ́ẹ̀lẹ̀ fọlọ́hun. Ìyẹn ni gbólóhùn tí anabuwa Muhammad tó ní kí ya ńlá wa Fatima kí wọ́n máa wí nígbà tí wọ́n bá wọn dú ẹran wọn lọ́wọ́. Ìmọ̀ràn tó dákẹ́, ó tún gbàdísì míì wá. Kí ló sọ? Ó lọ bí anabuwa Muhammad léèrè ọ̀rọ̀ ni. Ó ní ya Rasulallah, eré òjíṣẹ́ Ọlọ́run, hadha laka wali ahli baitik khassa. Ó ní àkọ́kọ́ nú ẹran méjì tó pa yìí, a gbọ́ pé wọ́n lọ ní àti àwọn ará ilé rẹ̀ tí ń jẹ́ fámìlì rẹ̀ ládàáyanrí. Fa ahlu dhalika antum aw lil muslimina àmà. Ìkejì tó wà nílẹ̀ yìí tó pa, ìjẹ́ yìí náà lẹ ní ni, ìwọ àtàwọn fámìlì rẹ̀ lẹ ní ni, àbí ń bẹ fún gbogbo mùsùlùmí lápapọ̀? Kọ́ọ̀là, ànábì wa fún lésì pé lil muslimina àmà. Ọ̀rí ẹran kejì tó wà nílẹ̀ yìí ń bẹ fún gbogbo mùsùlùmí lápapọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ ká mú ọgbọ́n kan níbí. Àwa tá à ń banú jẹ́ pé àrówó pẹran, ẹ má jẹ́ abanú jẹ́ o. Àkọ́kọ́ náà, ara àwọn tí ó fún wa, torí pọ́lọ́ ọba ti sọ pé ẹni tó bá pa ẹran, ẹ̀rí báwọn, ó ní tẹ́ ẹ bá pa ẹran, Ọlọ́run sọ pé tẹ́ ẹ bá pa ẹran, fákùlù míníhà, ẹ jẹ nínú ẹran yẹn. Wàá tí ìmúlẹ́kọ́ ní àwọn tí wọ́n yáyà ọkàn, tí wọ́n yáyọ ọkàn, tí wọ́n ò béèrè, tí wọ́n ò bí yín pé ẹ fún alẹ́ ẹran, ẹ fún wọn nínú rẹ̀. Wálé mọ̀mọ́ tárọ̀, kódà àwọn tí wọ́n ń ṣe pẹ́pẹ́ ń fúrú pé ọ̀bẹ ní ẹgbẹ́ ẹ fi dúran yín, àáké yìí ò mú tó ni, èmi ládàá tó mú ẹ fi dú, ẹ fi ké, ẹ fi gé egun. So irú ẹni tí ń ṣe pẹ́pẹ́ ń fúrú bẹ́ẹ̀ ń sọ fún yín pé òun ò pẹran o, ẹ fún un jẹnu. Irú ẹni tọ̀hún ẹ fún níbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àbí àwọn àfọ oníṣẹ̀ríà, wọ́n ní ẹran tá a bá pa, àá dá sí mẹ́ta. Ìdá àkọ́kọ́, àá jẹ níbẹ̀ níjọ́ ọdún gangan àtàwọn aráalé wa, tá a dùnnú pa ẹran jẹ. Ìdá ẹlẹ́ẹ̀kejì.